Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi, wípé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di o. Bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa náà kò ní fọ́. Àwa la ó máa wá o, ẹ̀yin náà la ó máa bá. A ò ní rí ohun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá, ǹjẹ́ ẹ mọ̀ wípé Ọlọ́run ti ń ṣe ìtúnṣe báyìí? Ọlọ́run ti ń ṣe ìtúnṣe báyìí báyìí tó jẹ́ pé nílẹ̀ Yorùbá nǹkan ti ń yàtọ̀. Ṣé ẹ mọ̀ pé Ọlọ́run ti bá wa dá sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá? Débi débi pé jìnnìjìnnì àtẹ̀rù ti dé bá àwọn Fúlàní o. Mo ní ń gbé yín débẹ̀ ní jìnnìjìnnì àtẹ̀rù ó ti dé bá àwọn ará bí, ó ti dé bá àwọn Fúlàní débi débi wípé wọ́n ti wá ń sáré kíjokíjo báyìí. Pàápàá jùlọ lórílẹ̀ Yorùbá, lórílẹ̀ àwọn Haúsá, wọ́n ti lé wọn. Àwọn Haúsá gan ti lé wọn, wọ́n ti jẹ́ kó yé wọn pé sẹ́ẹ̀ àwọn ò fẹ́ wọn lórí ilẹ̀ wọn mọ́. Ṣé ẹ rí i pé tí bá sọ fún yín pé Ọlọ́run ti ń fúngun mọ́ àwọn Fúlàní, ẹ ò ní ẹ nírọ́ ni. Ṣé ẹ mọ̀ pé àìlèjà ló ń jẹ́ ilẹ̀ bàbá mi ò débì kan? Now àwọn Haúsá ti bínú o, wọ́n ti yarí mọ́ àwọn Fúlàní lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ti jẹ́ kó yé wọn pé ṣé ẹ fẹ́ gbọ́? Ó tó gẹ́, alùbàtà kan ìdárin èyí tẹ́ ẹ ṣe lórílẹ̀ wa ti tó gẹ́. Wọ́n ti fún wọn ní òṣùpá 3. Wọ́n ti fún àwọn Fúlàní ní òṣùpá 3 báyìí báyìí wípé kó fi fi orílẹ̀ bàbá wọn sílẹ̀. Wọ́n ti fún wọn ní òṣùpá 3 débi débi wípé wọ́n tún wá sọ fún wọn pé bí bẹ́ẹ̀ kọ́, àwọn ṣetán láti dìde ogun ti Fúlàní. Ṣẹ̀rí sí i pé àìrójú àìráyè ti bá wọn náà. Ibi tí mo ti sọ wípé Ọlọ́run ti ń jà fún Yorùbá, ṣèbí tọ́wọ́ wọn bá dilẹ̀ ni wọ́n máa lè máa rí wèrè ṣe, ni wọ́n lè máa rí ọ̀fà ta sílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n sì tọ́wọ́ wọn ò dilẹ̀ tó jẹ́ pé jìnnìjìnnì ti dé bá wọn. Àwọn ibi tó ń rí lò, àwọn fún wọn Haúsá, ibi ilẹ̀ wọn tó ń rí lò, àwọn yẹn náà ti lé wọn. Ẹ wá wo bí wọ́n ṣe ń gbọ̀n jìnnìjìnnì kiri báyìí. Kódà wọ́n ti dúró ti àwọn Fúlàní. Wọ́n ní ṣe rí ìgbà ayé àwọn baba ńlá baba wọn lẹ lè fi gbọ̀jẹ̀ mú, tẹ lè mú wọn, tẹ lè ká wọn kò, tó jẹ́ pé nípa ìmọ̀kan wọn, wọ́n ti fi gba ilẹ̀ lọ́wọ́ wọn. Ṣùgbọ́n lọ́tẹ̀ yìí ó, níbi táwọn tẹ́lẹ̀ yìí, wọ́n láwọn bínú tán, àwọn ò gbọ́ nǹkan kan. Ọ̀rọ̀ wọn dàbí wọ́n ti gé tí wọn àyìn lọ o. Olúwa wọn ò gbọ́ nǹkan kan mọ́. Wọ́n láwọn ò gbọ́ nǹkan kan mọ́ tó bá ti dé ọ̀rọ̀ Fúlàní pé kí Fúlàní fi orí rẹ̀ bá àwọn sílẹ̀. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ó ti ń dogun bọ̀ ní ẹ láàrin Fúlàní àtàwùsá? Tí ẹ ò bá gbàgbé, lóṣù mélòó sẹ́yìn ní lára àwọn Haúsá jáde tó ń jẹ́ tó ń clarify pé Fúlàní yàtọ̀ sí Haúsá, ká má da irú pọ̀ mọ́ ṣàpà. Ṣé ẹ mọ̀ pé ìgbà tí wọ́n máa sọ̀rọ̀, wọ́n jẹ́ kó yé wa pé ṣé rí àwọn Fúlàní yìí, ẹ̀sìn ló fi lé wọn, ẹ̀sìn ló fi kó wọn lómi ọbẹ̀ jẹ. Ó ti yé yín, wọ́n fi ẹ̀sìn wọ́n fi tù wọ́n jẹ ni, wọ́n fi tu àwọn Haúsá jẹ ni. Ìgbà tó mọ̀ wípé wọ́n wá fi ọmọ ìyá ni wá nínú ẹ̀sìn Mùsùlùmí, wọ́n fi tù wọ́n jẹ débi débi pé wọ́n fi gba ilẹ̀ wọn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá yìí ò dẹ̀ mọ̀. Tí ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá yìí ò mọ̀, ìgbà tó jẹ́ wípé ojú wọn rà, wọn ò lè mọ̀ tún yàtọ̀ sósì. Láì mọ̀ pé kò ń ṣe pẹ́sìn làwọn yẹn gbé wá, bí kò ṣe pé wọ́n lo ẹ̀sìn fẹ́ fi gba ilẹ̀ lọ́wọ́ wọn ni. Wọ́n wá gbà wọ́n lálejò tán, wọ́n ti wá di ọ̀nà gíran sí wọn ní ọrùn báyìí báyìí. Ṣùgbọ́n báyìí àwọn ìran tó wà ńbẹ̀ ń sìn ti yarí o. Wọ́n láwọn ò fẹ́ Fúlàní mọ́. Ṣẹ̀dẹ̀ mọ̀rọ̀ Haúsá gò lọ́gbọ́, wọn ò gbọ́ kàn. Tó bá ti lè sọ fún ẹ pé sẹ́ẹ̀ àwọn ò fẹ́ kíní mọ́, mi ì fẹ́ mọ bàbá ńlá ẹni tó lè bù wọ́n sùn. Ṣé ẹ ti mọ̀, ẹ mọ̀, ẹ mọ̀ yẹn, ẹ mọ̀ yẹn pẹ̀lú wọn. Kódà wọn ò kọ̀ kẹ́mi wọn bá a lọ, wọ́n máa dúró. Ẹ mọ̀ pé tí gbogbo wọn, ọwọ́ wọn kò gan, ẹnu wọn kò gan. Tó bá fi lè sọ pé sẹ́ẹ̀ àwọn ò fẹ́ kíní mọ́, wọn kẹ́kọ̀ọ́ kú sí díẹ̀ o. Nǹkan tó ò fẹ́ mọ́ yẹn náà lọ máa kọ̀. Ṣe rí i pé Ọlọ́run ti ń gbà fún wa gbogbo ọmọ Yorùbá? Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Yorùbá Nation la fẹ́ o. Bẹ́ẹ̀ ni o, ẹ máa bá wa kọ sínú àtẹ̀jíṣẹ́ nínú comment section wípé Yorùbá Nation no going back. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́ o, no going back. Gbogbo ọmọ Yorùbá, we want our total freedom. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe é. Nǹkan tí gbogbo àwọn ọmọ Yorùbá fẹ́ ni pé ẹ fún wa ní òmìnira wa.
Apart from that, nothing else. Ẹ fún wa lómìnira wa. Bẹ́ẹ̀ ni, we want our Yorùbá nation. It's Yorùbá nation, nothing else. Yorùbá nation ló lè ṣe o. Nǹkan tá a fẹ́ nìyẹn o lórílẹ̀‐èdè Nàìjíríà. Àti wípé bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa Olóyè Adéyẹmọ Sunday Ìgbòho Òòṣà nìkan láṣojú o tá a ní. Ẹ dákun, ẹ jẹ́ kí olóyè o free. Yorùbá nation ló lè ṣe é. Bẹ́ẹ̀ ni, Yorùbá nation ló lè ṣe o. Yorùbá nation la fẹ́. No going back, no retreat, no surrender. We want to gain our freedom. Yorùbá nation, no going back níjọ́. We want our freedom. Yorùbá nation la fẹ́ o. Kí ni ìtumọ̀ Yorùbá Haúsá Fúlàní? Ah, Haúsá ti sọ pé àwọn ò ṣe Fúlàní o. Fúlàní ti sọ pé àwọn ò kì í ṣe Haúsá torí pé wọ́n ní ọ̀tọ̀ọ̀tọ̀ ní àwọn. Yorùbá nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Yorùbá nation ní ọ̀nà àbáyọ, no going back. Àwọn bàbá wa, àwọn ẹni tá a fọkàn tán ni bàbá wa Emeritus Merited Professor Banji Akintoye àti bàbá wa Olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bẹ́ẹ̀ ni o. No any other person should speak for us on our behalf. Yorùbá nation la fẹ́. Self-determination, self-movement is what we want. Ẹ fún wa ní òmìnira wa. Bẹ́ẹ̀ ni, gbogbo ọmọ Yorùbá ń tà pariwo fún náà nìyẹn wípé Yorùbá nation is a task that must be achieved. Ẹ fún wa láyè kúrò nínú Nàìjíríà kẹ́ ẹ já lọ ṣiṣẹ́ tí orí rán wa. Ìbùkún ni fún orílẹ̀-èdè Nàìjíríà o. Bẹ́ẹ̀ ni o, ìbùkún ni fún orílẹ̀-èdè Nàìjíríà. Yorùbá nation ló lè ṣe é. We need Yorùbá nation now now. Bẹ́ẹ̀ ni, Yorùbá nation ló lè ṣe é. Fúlàní fẹ́ gba ilẹ̀ wa ni o. Àwọn ọba kan wọ́n sì ti ta, wọ́n ti ń ta ilẹ̀ wa fún wọn. Ṣé ti rí i pé ìdí tá a fi kọ́kọ́ gbọ́dọ̀ bá àwọn ọba kọ́kọ́ po case nìyẹn? Torí ọ̀pọ̀lọpọ̀ ọba míì, ṣé ká sọ pé àti jẹun wọn ni àbí tinú wọn ló ń dùn tí wọn ò kò tiẹ̀ fi kí ẹ̀ pé àwọn ti ń ta ọjọ́ ọ̀la ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni, tí wọn ò fi ronú pé àwọn ti ń ta ògo ọmọ Yorùbá dànù. Gbogbo ọmọ Yorùbá, Yorùbá nation ló lè ṣe o. Yorùbá nation, no going back. Olóyè Sunday Igboho Òòṣà, bàbá kí yín o pé ẹ ò mà ní róńgbé sọnù bí ò ṣe bí ọmọ ní. Yorùbá nation ló lè ṣe. Ẹ bá wa gbọ́wọ́lé bọ́tìnì, ẹ ṣí, ẹ bó kó lọ fà, ẹ subscribe, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ̀. Ẹ jẹ́ ó yá àwọn èèyàn lọ́tùn ló sì pé Yorùbá nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi ń sọ fún yín pé a ó máa bẹ ọ̀ bí ẹni bẹ̀ṣù ni, àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá láò ní dé, òun máa láò ní dé bá. God bless Yorùbá nation. Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè wa. La fi ń sọ pé ó dàbọ̀.